Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ìkànnì Kaftan TV Yorùbá yín náà ní ètò yín, ètò àìkú ọjọ́ ìsinmi náà lẹ́sìn wò lójú ìwòran yín. Mo wí fún yín lẹ́ẹ̀kan pé ńgbà tí a bá padà dé pé ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n máa bá wa sọ̀rọ̀ Ọlọ́run lábala tí ọ̀rọ̀ Ọlọ́run náà wọ́n ti wà níkàlẹ̀. Òdú náà ni wọ́n, torí pé ẹni tẹ́ mọ̀ bí ẹni mowó náà ni wọ́n ti máa wá sórí ètò dáadáa, àmọ́ tọ́jọ́ mẹ́ta náà tí wọ́n ti tún gorí ètò yìí náà wá lónìí, alórí ọ̀fẹ́ láti tún pè wọ́n wá. Àwọn náà ni wòlíì Ọlọ́run alààyè, Prophet Gideon Adédayọ̀ Akínàgbé. Bàbá, ẹ mọ̀ kú kalẹ̀.
Ẹ ṣe, ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta.
Inú wa dùn pé a tún pè yín lónìí, ẹ tún jẹ́ wa.
Inú mi dùn, iṣẹ́ wa ni láti wá. Tẹ́ bá pè wá, lórúkọ Jésù, àánú Ọlọ́run yóò tó fún wa.
Àmín. Gbogbo àwọn ọmọ Ọlọ́run tí wọ́n sì ti ń retí yín, ẹ bá ń kí ọ náà pé ó ti ẹ̀tọ́jọ́ mẹ́ta náà tí wọ́n.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé, bàbá, màmá, ẹ̀yin àǹtí àti bùrọ̀dá tó ń gbọ́ mi lórúkọ Jésù, ọjọ́ ológo tòní, àánú Ọlọ́run yóò fọ ọ̀nà ayé wa.
Àmín.
Èmi ọmọ yín náà ni wòlíì Adédayọ̀ Gideon Akínàgbè. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú ọjọ́ mẹ́ta.
Bàbá, ǹjẹ́ kí wàá lẹ ní fún wa o nínú ọ̀rọ̀ Ọlọ́run tí àjọmọ̀sọ ní fún ti ọ̀sán tòní?
Gbólóhùn kan gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ní ká gbàdúrà. Jehovah Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run àánú, adúpẹ́ fún oore ọ̀fẹ́ ètò yìí, adúpẹ́ fún ọ̀rọ̀ rẹ, gba ọpẹ́ wa.
Mímọ́. Mímọ́. Àmín.
Lẹ́yìn ọ̀rọ̀ yìí, jẹ́ kí àwọn ọmọ rẹ jẹ́ ká jí ẹ̀rí rere.
Àmín.
Gbọ́ aláṣẹ ọ̀rọ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Atọ́kùn, ìkankan ni mo fẹ́ sọ fún àwọn èèyàn lórí ètò yìí lónìí. Tí ẹ bá wo ọ̀rọ̀ Ọlọ́run dáradára àti ohun tí àwa Kìrìsìtẹ́nì ń là kọjá, a rí pé àkókò tí a wà yìí, a ní láti fi gbòǹgbò múlẹ̀. Torí bí ìgbàgbọ́ wa ò bá wá ní gbòǹgbò ní ìsinsìnyí, àwọn tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè àbí àwọn tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa àbí àwọn tí à ń fojú rí, á dàbí ẹni pé kò sí Ọlọ́run mọ́ lójú àwọn ènìyàn. Á dàbí ẹni pé kò sí ìgbàgbọ́ mọ́. Láì gba àkókò wa, ẹ jẹ́ ká lọ sínú, ẹ bá wa ṣí ìwé Kólósè orí ìkejì, Kólósè orí ìkejì. À á bẹ̀rẹ̀ ká láti bí ẹsẹ̀ ìkẹfà. Mo fẹ́ sọ fún ìwọ màmá tó ń gbọ́ mi nílé, mo fẹ́ sọ fún ìwọ bàbá tó ń gbọ́ mi, mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin ará àti ọ̀rẹ́ tó ń gbọ́ mi lórí ètò yìí lónìí, bí ìgbé ayé wa ṣe gbọ́dọ̀ rí, àwọn tí a ní láti ṣe. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ ká kà á bí a bá rí ìwé Kólósè orí ìkejì láti ẹsẹ̀ ìkẹfà. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó wà níbẹ̀.
Nítorí náà, bí ẹ̀yin ti gba Kristi Jésù Olúwa.
Bí èmi àti ìwọ ti gba, ìwọ tó wà nílé mò ń bá sọ̀rọ̀ tó ń gbọ́ mi, àwọn kan ò tiẹ̀ lọ ṣọ́ọ̀ṣì lẹ́ni báyìí. Gẹ́gẹ́ bí ìwọ tó gba Kristi Olúwa, gẹ́gẹ́ bí èmi tí mo gba Kristi ní Olúwa.
Bẹ́ẹ̀ ni kí ẹ máa rìn nínú rẹ̀.
Rìn nínú rẹ̀ bó ti gbà á, ọ̀pọ̀lọpọ̀ ti kúrò nínú bó ṣe gba Kristi. Bí a bá wo ìgbé ayé tí a fi ń gbé pẹ̀lú bá ṣe gba Kristi ní ìsinsìnyí, ó ti yàtọ̀. Bíbélì sọ wípé ó ní ìṣubú ìsìn yóò ju ti ìṣáájú lọ. Bó bá gba Kristi tó bá padà sínú ebi títorí ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè ní ìsinsìnyí, ìtìjú pé àwọn mọ̀ pé mo ti gba Kristi rí, òun ló máa ń mú ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé àwa burú ju ti ìṣáájú lọ. Ẹni tí a fi ìwàásù mú gba fi ayé rẹ̀ fún Jésù, tó gba Jésù gbọ́, ó ti wọnú ìjọ, ṣùgbọ́n nítorí àníyàn ayé, nítorí kí la ó jẹ, kí la ó mu, látijọ́ tí mo ti ń lọ sórí òkè, látijọ́ tí mo ti ń lọ sínú ìjọ, àdúrà ò gbà, ó ti wá jòkó sílé ní ìsinsìnyí. Ẹ wá rí pé irú ènìyàn bẹ́ẹ̀ á wá sí ọkàn le. Ẹ bá mi kàwé yẹn.
Ó ní kí ẹ fi gbòǹgbò múlẹ̀.
Ẹ o gbọ́, tó o bá sọ pé o ní Kristi gẹ́gẹ́ bí onígbàgbọ́, tó o bá ti ní gbòǹgbò tó múlẹ̀, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ò kì í ṣe onígbàgbọ́. Mo fẹ́ kí gbòǹgbò rẹ ó múlẹ̀ lónìí. Kí ni àníyàn rẹ tí ò ní jẹ́ kó o lè fayọ̀ sí Ọlọ́run rẹ? Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè nìyẹn. Kí ni àníyàn rẹ tí ò ní jẹ́ kó o lè fi gbòǹgbò múlẹ̀? Torí bí ọmọ Ọlọ́run alààyè gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tó o bá ti fi gbòǹgbò múlẹ̀, òun ni àníyàn tí ò jẹ́ kó o lọ sin Ọlọ́run lónìí, òun ni ò sì jẹ́ kó o lọ sin Ọlọ́run. Bí gbòǹgbò rẹ bá múlẹ̀, wàá rí i pé a ti sọ fún wa pé nílé ayé a ó ṣe kí ni o, A ó rí ìpọ́njú.
A ó rí ìpọ́njú.
Ó ní ṣùgbọ́n tújúká, torí mo ṣe kí ni o, mo ti ṣẹ́gun ayé.
Mo ti ṣẹ́gun ayé.
Kì í ṣe nípa ọkọ̀ tàbí ìbọn tàbí àdá, ṣùgbọ́n ohun tó ń sọ fún wa ni wípé lábẹ́ àkóso bó ti wù kó le tó, bó o bá fi gbòǹgbò múlẹ̀, wàá fayọ̀ sí Ọlọ́run. Ẹ kàwé yẹn sà.
Ó ní kí a sì gbé yín ró nínú rẹ̀.
A gbọ́dọ̀ gbé èmi àti rẹ ró nínú ìgbàgbọ́ Kristi. Èmi àti ìwọ gbọ́dọ̀ jẹ́ ẹni tí a gbéró gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Bí ò bá ṣe bẹ́ẹ̀, àá Sátánì á kù wá bí àlìkámọ̀. A fi owó ku ẹlòmíì, a fi ohun ayé ku ẹlòmíì. Àtọkùn ìjẹ́ ẹ mọ̀ pé àwáwí ni ò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ onígbòǹgbò nínú Kristi lónìí. Ẹlòmíì, ọjọ́ tí n bá lọ sí ṣọ́ọ̀ṣì, àwọn tó máa bá mi rajà, ìgbà yẹn ló máa wá. Ohun tó àtòun àtàwọn tó dẹ̀ ti ṣọ́ọ̀bù tán lọ ṣọ́ọ̀ṣì, ìkan náà ló máa ta o. Kò torí ti bẹ́ẹ̀ kọ́ pẹ̀tẹ̀sì méjì káwọn yẹn máa gbélé ilẹ̀. Torí ó ní kò sẹ́ni tó lè ṣe nípa àníyàn ṣíṣe kó fi ìgbọ̀wọ́ kan kún ọjọ́ ayé ẹ̀. Ó ní kò sẹ́ni tó lè rí okòó gbà bí kò sí pé a bá fi láti ọ̀run wá. Àwọn ohun tí a wá ń lé pé a fẹ́ fi ọgbọ́n orí ara wa ṣe wọ̀nyí kò jẹ́ ká ní gbòǹgbò nínú Kristi gẹ́gẹ́ bí onígbàgbọ́. Mò ń sọ fún wa lónìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, bó bá sọ pé o jẹ́ onígbàgbọ́, tó bá ní o jẹ́ ọmọ Ọlọ́run, o gbọ́dọ̀ ní gbòǹgbò. Kò sí ohun tí a fi yọ gbòǹgbò ọmọ Ọlọ́run kúrò lórí ilẹ̀ ni wípé àníyàn ayé, ohun tá a fẹ́ jẹ́, ohun tá a fẹ́ dà. Àtọkùn, nígbà tí ènìyàn ò bá ní gbòǹgbò, á rọrùn fún láti sáré, á rọrùn fún láti kúrò ní ojú kan. Ní àsìkò tó ń kúrò lójú kan yẹn, inú á máa dùn pé òun sún síwájú, láì mọ̀ wípé bí gbòǹgbò ṣe ń kúrò lórí ilẹ̀, òun ṣubú ni. Ohun tí àwọn ọmọ Ọlọ́run ò mọ̀ nínú ìrìn àjò wa lónìí ni eléyìí. Wàá rí i pé nígbà tó o sá tó o lọ ṣọ́ọ̀ṣì mọ́ yẹn, nígbà tó o sá tó o ka Bíbélì mọ́, nígbà tó o sá tó o fẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́, nígbà tó o yàgò fún àwọn ará àti ọ̀rẹ́ nínú Kristi, nígbà tó o kúrò nínú ìmọ́lẹ̀ Ọlọ́run, wàá wá rí i pé ní àkókò yìí ó lè dàbẹ́ ni pé o sún síwájú. Tí èèyàn bá ń yọ gbòǹgbò kúrò ní ìsàlẹ̀ igi, igi yẹn á máa sì síwájú. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wo ẹ̀yìn rẹ̀, ó ṣí ìdí ni. Hallelujah. Bí ọ̀pọ̀lọpọ̀ ìgbé ayé àwa ọmọ Ọlọ́run ṣe rí ni eléyìí. Níwọ̀n ìgbà tí a ti mú àwọn nǹkan tí a ò rí inú bá ṣe gba Kristi mọ́, àwa máa sì í síwájú, a rò pé òun tẹ̀ síwájú ni, ṣùgbọ́n gbòǹgbò rẹ̀ kúrò nílẹ̀ ni. Ní kété tí gbòǹgbò yìí bá ti tán nílẹ̀, kí ló kù?
Ìṣubú ni.
Ìṣubú ni. Lórúkọ Jésù, gbogbo wọn tó ń wò mí, tó ń gbọ́ mi, ò ní ṣubú.
Àmín.
Àwa tá à ń sọ, a ò ní ṣubú.
Àmín.
Ẹ bá mi kà á ní ẹsẹ̀ ìkẹjọ.
Ó wá ní kí ẹ sì fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín.
Ẹ fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìgbàgbọ́ yín.
Gẹ́gẹ́ bí a ti kọ́ yín. Kí ẹ sì máa pọ̀ nínú rẹ̀ pẹ̀lú ìdúpẹ́.
Ẹ máa pọ̀ nínú rẹ̀ bá a ti kọ́ wa. Ó dùn mí, ìkankan wà tí mo fẹ́ ká wò nínú ìwé Éfésù yẹn. A ó gbọ́dọ̀ máa pọ̀ nínú ìgbàgbọ́ pẹ̀lú ìdúpẹ́. Ṣé gbogbo nǹkan ló máa ń múni dúpẹ́ nínú ìgbàgbọ́ ni? Hallelujah.
Hallelujah.
Ìgbà mìíràn ọmọ Ọlọ́run á wo ara rẹ̀ pé kí ni mo fẹ́ dúpẹ́ lé lórí? Kí ló tó ń dùn nínú mi tí mo ní kí n dúpẹ́? Kí ló tó ń pa mí láyọ̀ tí mo ní kí n dúpẹ́? Ó ní ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Hallelujah.
Hallelujah.
Rejoice in the Lord. Let your moderation be made known to all men. Ẹ yọ̀, jẹ́ kí gbogbo ènìyàn rí ayọ̀ nínú rẹ, jẹ́ kí gbogbo èèyàn rí ògo Ọlọ́run nínú rẹ, jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé Kìrìsìtẹ́nì ni ọ́, jẹ́ ká mọ̀ pé ayọ̀ Kristi ń gbénú rẹ. Gbòǹgbò rẹ ò gbọ́dọ̀ kúrò lórí ilẹ̀. Ohun tó máa ń mú gbòǹgbò ẹlòmíì kúrò lórí ilẹ̀, ọ̀pọ̀ mọ́mì mi ò bá dẹ̀ lọ síbi báyìí kó dá ọgbọ́n báyìí sí, ọ̀nà àbáyọ ìbádẹ̀ wà níbẹ̀ o. Bó bá ti lọ, a ti yọ gbòǹgbò kan kúrò nínú ìgbàgbọ́ rẹ̀. Ẹ bá mi ka ìwé Éfésù orí 3, ká bẹ̀rẹ̀ ní 17.
Kí Kristi kí ó lè máa gbé inú ọkàn yín nípa ìgbàgbọ́.
Nínú ìgbàgbọ́ tí Kristi kó lè máa gbé inú èmi àti ìwọ.
Pé bí ẹ ti ń fi gbòǹgbò múlẹ̀.
Bí o ti ń fi gbòǹgbò ìgbàgbọ́, bó o ti fi ń múlẹ̀ yẹn.
Tí ẹ sì ń fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìfẹ́.
O gbọ́dọ̀ fi, bí o bá wá fi ẹsẹ̀ múlẹ̀ nínú ìfẹ́, á ṣòro fún ọ láti dìde bó bá fẹ́ ṣubú.
Kí ẹ̀yin kí ó lè ní agbára láti mọ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn mímọ́.
Wàá lè ní agbára. Ẹ gbọ́ mi dáadáa, èèyàn ọmọ Ọlọ́run. Mo gbọ́dọ̀ fi gbòǹgbò múlẹ̀, o gbọ́dọ̀ fi ìfẹ́ sínú ìrìn àjò rẹ. Kìrìsìtẹ́nì ò kì í ṣe wọ́n máa mọ̀pọ̀. Èmi no, no, no. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run ní ìsinsìnyí, kì í ṣe bẹ̀rẹ̀ là ń lọ náà anyway, ṣùgbọ́n ẹ rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run nísinsìnyí, àwa kéjì àwa ọmọ ìjọ wa, àwa kéjì ara wa sójú kan, àwa àti ìgbàgbọ́ inú wa ni, kì í ṣe bí a ti rán wa nìyí.
Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ohun tí mò ń sọ fún ọ ni pé nínú ìgbàgbọ́ rẹ, ohun tó ń là kọjá tó mú ọ kárí sọnù léyìí kì í ṣe láti wá solution káàkiri, ṣùgbọ́n sọ fún ará àtọ̀ rẹ kẹjọ gbàdúrà ní ìgbẹ́kẹ̀lé pé Ọlọ́run lè yanjú ìṣòro rẹ, ní ìgbẹ́kẹ̀lé pé Ọlọ́run lè dá sí ọ̀rọ̀ rẹ. Ìwọ tó jòkó sílé tó lóòní sin Ọlọ́run, ìmọ̀ ń bá ọ wí. Ilé tó wá jòkó sí àtàwọn tó lọ chọ́ọ̀chì tán padà wálé, ipò wo lẹjọ wà? Ṣó ṣẹ́ wọn? Àtọkù ilé tí wọ́n wà tán ò kúrò léye àtàwọn tó lọ tán padà dé tán ti jọ wà lé nísinsìnyí, ìyàtọ̀ wo ló wà níbẹ̀? Ṣé ìrònú yẹn ti wá kúrò nínú ọkàn ẹ̀ báyìí? Màmá, ṣé ogun tó ń jà ọ́, ìṣòro tó rù yẹ, bọ́kàn rẹ ṣe dàrú yẹn, torí pé o wá ń bínú, o wá sí Ọlọ́run, tàbí Sátánì ti tàn ọ́ jẹ, tàbí o kí ló ń tó gbé síwájú tó o lọ fi sí Ọlọ́run, ṣé nǹkan yẹn ti wá kúrò? Ó dàbí ẹni tínú rẹ̀ bàjẹ́ tó lọ rọtí tó mu ni. Ṣé nígbà tí ọtí bá ká, ṣé ìrònú yẹn ò tún ní padà wá? Bí ọ̀rọ̀ rẹ ṣe rí nínú ìgbàgbọ́, fi gbòǹgbò múlẹ̀. Ẹlòmíì báyìí lẹ́ni báyìí, ó gbọ́ Ọlọ́run gbọ́ ní tòótọ́, a ti mọ̀ ọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, a ti mọ̀ pé ó fi gbòǹgbò múlẹ̀. Wọ́n wá ní ẹ̀ẹ́dẹ́ka dán wò, ẹ̀ẹ́dẹ́ka lọ kí láàárọ̀ Sunday. Lágbájá, ẹ wo àsìkò tó yẹ kí n lọ ṣọ́ọ̀ṣì yẹn ní ọ̀rẹ́ mi kan mo ti rí ti pẹ́ ló bá béèrè mi. Ọ̀rẹ́ yẹn nínú ẹ̀gán ó ti mọ̀ pé ó wà responsible, pé ò kì í ṣe ọmọ Ọlọ́run tó pe ara rẹ̀. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run, ọ̀rẹ́ mi wò, jẹ́ ká jọ lọ ṣọ́ọ̀ṣì, inú ká jọ lọ àbí kí padà wá bá ọ lé. Tó bá wá lọ tán, tí ò bá tẹ̀lé ọ, tó bá lọ tán, á máa rò nínú ọkàn rẹ̀ pé onígbàgbọ́ òdodo ni irú ẹni báyìí. Tó bá padà sílé rẹ̀, yóò fi ṣe àwòkọ́ṣe. Ní àwọn kankan wà tí pé a máa ń ṣe gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ó yàtọ̀ sí wípé ẹ má ṣe léyìí, má ṣe léyìí. Àwọn kan wà nínú ìgbé ayé wa tó ń wàásù fún ènìyàn ju ìwàásù tá a máa ń wà gan lọ. Àwa ti rí ènìyàn tá fẹ́ gbéṣẹ́ fún ẹnìyẹn débẹ̀ lẹ́ẹ̀kínní, ó ní bolówó àwọn ló lọ ṣọ́ọ̀ṣì, kò mọ̀ rí. Ó padà wá níjọ́ kejì, wọ́n ló lọ ṣọ́ọ̀ṣì. Ah, ó wá níjọ́ kẹta, ó ní òun fẹ́ mọ̀, òun fẹ́ rí. Ó nígbà tó ẹ ṣé ẹnìkan ni wọ́kàsì ni pé òun nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n ìwọ torí pé o fẹ́ tẹ́ ènìyàn lọ́rùn, ìbárẹ́ ayé Ìṣọ̀tá Ọlọ́run, èyí náà á sì mú gbòǹgbò rẹ, á sì yọ kúrò lórí ilẹ̀.
Ìṣọ̀tá.
Ó wá di wípé ènìyàn ni ọ̀tá ara rẹ̀. Nígbà tó bá wá fi àwọn nǹkan wọ̀nyí tó fi jìnnà sí Ọlọ́run, ó fi àwọn nǹkan wọ̀nyí ó fi yàgò fún Ọlọ́run, nígbà tí èṣù bá wá ń dán ọ́ wò, oníkẹ́ríkẹ́rí mọ̀ṣẹ́ wípé látọwọ́ Ọlọ́run wá ní àti dán mi wò. Hallelujah.
Hallelujah.
Nígbà tó bá ń fi àwọn nǹkan tó fẹ́ wá ara rẹ̀ fà, níbo ni ogun ti wá? Níbo ni ìjà sì ti wà láàrin? Ìwé Jákọ́bù orí kẹrin yẹn, ẹ kà sórí orí, níbo ni ogun ti wá, níbo ni ìjà sì ti wà láàrin nínú èyí àkọ́, nínú ìfẹ́kùfẹ́ tí ń jagun nínú ẹ̀yà ara yín? Ohun tó fẹ́ jẹ́, ohun tó fẹ́ dà wá fa ogun sínú ayé ẹ̀. Àwa wò, ta ni mo lè kó ẹ̀sùn yìí sí lórí o? Àwa kó sórí pásítọ̀ ẹ̀, àwa kó sórí Ọlọ́run. Ọlọ́run ní ògbó àdúrà. Ṣé Ọlọ́run ògbó àdúrà? Hallelujah o.
Hallelujah.
Ṣé Ọlọ́run ògbó àdúrà? Ẹ bá mi kàwé yẹn síwájú sí i.
Ó ní àti ó ní kí ni kí ẹ̀yin kí ó lè ní agbára láti mọ̀ pẹ̀lú gbogbo àwọn ènìyàn mímọ́ kí ni ìbú àti gígùn àti jíjìn àti gíga náà jẹ́.
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, atọ́kùn, o gbọ́dọ̀ mọ ibi tí ìbú Ọlọ́run dé. O gbọ́dọ̀ mọ ibi tí gíga Ọlọ́run dé. Ọ̀pọ̀lọpọ̀ ní òwá mọ̀ tó máa jíjìn yẹn. Kí ni jíjìn Ọlọ́run? O gbọ́dọ̀ mọ̀ pé ṣé ohun tó tí mi ò tí ì rí yìí, Ọlọ́run mà nípa ẹ̀. Ohun tó jìn, òun wò ó, ṣùgbọ́n o nígbàgbọ́ pé Ọlọ́run dára sí mi. Tó o bá mọ ibi tí ìbú Ọlọ́run bó ṣe tó, ẹ̀rí ẹ̀, ìbú ò jìnnà tó jíjìn, kò jìnnà tó gígùn. Ó lè bẹ̀rẹ̀ kó o ṣe báyìí kó rí bákan nígbà, ṣùgbọ́n jíjìn yẹn kò ní yí ọ. Ó lè máa gbàdúrà, ó mọ ibi tó máa já sí, ṣùgbọ́n nínú ìgbàgbọ́ rẹ ló ti gbọ́dọ̀ mọ̀, torí kò sọ pé àní mọ̀. Ó ní ìwọ kí o lè mọ àti ìbú o, àti gígùn o, àti jíjìn ohun tí Ọlọ́run jẹ́. Ó túmọ̀ sí pé àbájọ tí Ọlọ́run sọ pé àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tó bẹ̀rù rẹ̀ tó sì pa òfin rẹ̀ mọ́.
Ó túmọ̀ sí pé ènìyàn lè ó ní àwa ò rí ìdí ìfẹ́ Ọlọ́run tó dára. Ó túmọ̀ sí pé Ọlọ́run lè fi ara rẹ̀ hàn fún ènìyàn bó ṣe tó, bó ṣe pọ̀ tó, bó ṣe lọ́lá tó. Bí ìwọ bá farabalẹ̀, bó o bá sin Ọlọ́run pẹ̀lú bó ṣe rò pé ayé le tó yìí, wàá rí i pé wàá mọ ohun tí ìdí ìfẹ́ Ọlọ́run jẹ́. Ní ìgbà yẹn, ayé wa máa sọ fún ẹ pé báwo la yí ẹ ṣe rí báyìí. Ayé máa béèrè lọ́wọ́ ẹ pé àá ṣe bó lọ church, business ẹ yẹ kó ti ju báyìí lọ. Àá, àwọn kan báyìí ó dẹ̀ kó ṣe o, tó bá dẹ̀ ṣe é, á dẹ̀ tún di báyìí. Ṣùgbọ́n nítorí pé ìwọ ti mọ ohun tí ìbú rẹ̀ jẹ́, o mọ tí gígùn rẹ̀ jẹ́, o mọ ohun tí jíjìn rẹ̀, ohun tó máa jẹ́ òpin tí wọ́n ń sọ yẹn, ìwọ mọ ohun tó máa jẹ́, wàá rí pé ò ní ṣe ẹsẹ̀ gbé. Ṣùgbọ́n ìwọ ọmọ Ọlọ́run, torí pé ogun tó wà nínú rẹ̀ yìí àfọwọ́fà rẹ̀ ni. O fẹ́ sọ 20, o fẹ́ sọ di 6, o fẹ́ sọ 30, o fẹ́ sọ di mélòó kan. Ogun wá dé, wàá ní ṣèbọn Ọlọ́run, ṣọlọ́run ò rí ni. Hallelujah.
Hallelujah.
Ó ní a ti fi hàn ìwọ ọmọ ènìyàn, ó níyàn. Ohun tí mò ń sọ ni pé nínú ìgbàgbọ́, gbòǹgbò rẹ gbọ́dọ̀ múlẹ̀. Ìwọ màmá tó ń gbọ́ mi, o ti ń fún ọ fi ọwọ́ ara rẹ fa gbòǹgbò ara rẹ tu, ṣùgbọ́n ò ní ṣubú lórúkọ Jésù.
Àmín.
Ìwọ ọmọ Ọlọ́run tó ń gbọ́ mi, má fi ọwọ́ ara rẹ fa gbòǹgbò rẹ tu, má jẹ́ kí ọ̀rẹ́ ó fa gbòǹgbò rẹ tu, má jẹ́ kí ara ó fa gbòǹgbò rẹ tu. Má ẹwọ́ ẹlòmíì, ọjọ́ Sunday gan ló máa kó aṣọ síta tó fẹ́ fọṣọ láàárọ̀ Sunday, láàárọ̀ Sunday. Ẹlòmíì torí ₦500 owó òṣèlú àbí owó kínní, á fi ₦700 wọ mọ́tò lọ gba ₦500 lọ́láàárọ̀ Sunday. Níbi tí àwa ènìyàn, níbi tá ò mọ ohun tí Ọlọ́run jẹ́, tá ò mọ ohun tí Ọlọ́run ní fún wa. Ẹ bá mi ka ìwé yẹn.
Ó ní àti láti mọ ìfẹ́ Kristi tí ó ta ìmọ̀ yọ.
A ò mọ ìfẹ́ Kristi. Ìfẹ́ Kristi ta ìmọ̀, ó ta ìmọ̀ yọ. Kí náà pè ní ìmọ̀? Ọgbọ́n orí ènìyàn, òye ènìyàn, ọ̀nà kí ni ọ̀nà àbáyọ fún mi? Kí ni ọ̀nà ohun tí àwọn ènìyàn lè máa mú wá? Ọgbọ́n Kristi ju gbogbo kan wọ̀nyí lọ. Ọ̀rẹ́ á mú ìmọ̀ wá, ará á mú ìmọ̀ wá, wọ́n á mú bísíǹsì wá, wọ́n á mú ọ̀nà àbáyọ wá, wọ́n á ní wòlíì wà níbì kan, aláàfáà wà níbì kan, oníṣègùn wà níbì kan, wọ́n á mú gbogbo kan wọ̀nyí jọ. Ṣùgbọ́n Kristu ju gbogbo ìmọ̀ wọ̀nyí lọ. Torí pé nínú rẹ̀ ni ọ̀nà àbáyọ wà. Ẹ wá kàkiri kan, ẹ bá mi tẹ̀síwájú.
Kí a lè fi gbogbo ẹ̀kún Ọlọ́run kún yín.
A gbọ́dọ̀ fi ẹ̀kún Ọlọ́run kún ọ. Ìgbà yẹn ló lè ṣe àṣeyọrí nínú gbogbo. Bí ènìyàn ò bá gbọ́n nínú, ó ní àwa kò gbọ́dọ̀ jẹ́ òpè. A ò gbọ́dọ̀. Ìdí nìyẹn tí ìwé sáré sọ pé ó ní kẹ́rin má ṣe dàbí ìbákàsí tí kò ní iyè nínú. Ó ní èmi ò fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà. Ìwé Psalm 32 yẹn verse 7 sáré bẹ́ẹ̀ yẹn. Ó ní èmi ò fi ẹsẹ̀ rẹ lé ọ̀nà, èmi ò tọ́ ọ ní ọ̀nà tí ìwọ tọ́, èmi ò sì máa fi ojú mi tọ́ ọ. Kí ìwọ má ṣe dàbí ìbákàsí tí kò ní iyè nínú. Ó túmọ̀ sí pé ìbákàsí yẹn kò sí ọpọlọ nínú rẹ̀. Kò ní, wàá wò bí ẹran tó tóbi, wàá wò bí ẹran tó lè sáré, wàá wò bí ẹran tó lè ru ẹrù. Ó ní kó má bàa dàbí ìbákàsí tí kò ní iyè nínú. Hallelujah.
Hallelujah.
Wàá mú oríṣiríṣi ìmọ̀ wá torí wọ́n ti mọ̀ pé kò sí ọgbọ́n Kristi nínú rẹ̀. Ṣùgbọ́n bó bá ń gbénu Kristi, ó ló ta gbogbo ìmọ̀ yọ. Bá ti gbé wá, ìyá dádì mi tó ń gbọ́ mi, mọ́mí tó ń gbọ́ mi, bọ̀dá tàbí tó ń gbọ́ mi, bó bá ti mú ìmọ̀ wá, ìmọ̀ Kristi, wàá wá sọ fún wọn pé kò rí bẹ́ẹ̀ o. Ó ti ṣẹlẹ̀ sẹ́nìkan nù Bíbélì, ohun tó ṣẹlẹ̀ sí lágbájá bó ṣe rí rèé, ohun tó máa gbẹ̀yìn rẹ̀ bó ṣe rí rèé. Wàá wá rí pé nípasẹ̀ rẹ̀ wọ́n ó fi ògo fún Ọlọ́run. Àtọ́kù, ẹ wo àwọn oyè èèyàn ọlọ́gbọ́n amòye pẹ̀lú ọ̀rọ̀ agbára tán sọ nígbà ayé Jóòbù. Wọ́n jòkó tì í ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n jòkó tì í ni, wọ́n sì ń sọ ọ̀rọ̀. Dẹ́bà wo gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn, nínú wọn wọ́n fi ògo fún Ọlọ́run ni. Wọ́n jẹ́ kó yé Jóòbù pé bí ò bá ṣe pé o ṣẹ̀ṣẹ̀, Ọlọ́run kì í dáyàn, Ọlọ́run kì í fìyà jẹ yàn. Àwọn kan á sọ fún ọ pé ò mọ̀ ọ́n ṣe, pé ṣùgbọ́n o sọ pé ọmọ Ọlọ́run ni ọ́, ṣùgbọ́n nígbàgbọ́ pé yóò dára fún ọ, yóò sì dára. Ẹ bá mi ka ìwé yẹn.
Ó ní ǹjẹ́ ẹni tí ó lè ṣe lọ́pọ̀lọpọ̀ ju gbogbo èyí tí à ń béèrè tàbí tí à ń rò lọ, gẹ́gẹ́ bí agbára tí ń ṣiṣẹ́ nínú wa.
Ọlọ́run lè ṣe ju ohun tó ń béèrè lọ. Àtọ́kù, ṣé Ọlọ́run ò lè ṣe ju ohun tí mo fẹ́ lọ ni?
Ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Mo kàn jókòó, mo kàn wo kinní kan, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ ó fi owó sínú ẹja.
Ó ní ẹyẹ tí a fi bọ́ àwọn ọmọ Ísírẹ́lì láginjù, ẹyẹ àparò, ibo ló ti wá?
Ibo ló ti wá?
Ta ló ń pọ́ọ̀chì wo ló wà ní environment ibẹ̀ tá a ti lọ kó? Adarí wọn lọ, ẹ lọ ṣiṣẹ́ fọlọ́run, ẹ lọ jẹ́ ìjẹ fún àwọn èèyàn mi. Wọ́n sì jẹ. Bíbélì sọ pé ó ní wọ́n ò jẹ́, ó ní yóò yọ ní imú wọn. Àṣẹ Ọlọ́run ni. Ọlọ́run á máa mọ̀ nítorí pé o sì béèrè, wàá rò pé ìfẹ́ Ọlọ́run ni. Ṣé rí ebi kú ò ní pa ọ́.
Àmín.
Ìdí ni ẹ wo ìránṣẹ́ kan, ó gbàdúrà, ó ní kí èmi ó ní kí n má bàa pa mí, kí n má bàa ṣe ọ. Ó ní kí n má bàa tún yójú, kí n sì wí pé ta ni Ọlọ́run. Ìdí a máa ń gbàdúrà bẹ́ẹ̀ mọ́ lónìí, mo fẹ́ yójú, mo fẹ́ yójú náà ni. Wàá kó tọ̀la, wàá kó mọ́ tọ̀túnla, tọ̀túnla wàá kó mọ́ tọ̀sẹ̀ tó ń bọ̀. Àwa fi dán ọ wò. Nígbà tí àdánwò bá wá dé, wàá wá ní kò sí Ọlọ́run. Àtúnṣe sì wà lónìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, fi gbòǹgbò múlẹ̀ nínú ìgbàgbọ́. Jésù ò tẹ èmi àti ìwọ, mo máa ń sọ àtọkùn ní gbogbo ìgbà. Gbogbo ohun tí mo rí nu Kristi, gbogbo ohun tí Jésù ń sọ fún wa, bàbá yẹn ni mo rí tí kò tẹ ènìyàn. Àwọn ẹlẹ́sìn kejì nígbà tán béèrè lọ́wọ́ ànábì Muhammad, ìka àti ẹ̀kọ́ làkọ́jẹ́ tí ànábì, ó lóun ò mọ ohun tó máa gbẹ̀yìn òun gan. Ó lóun gan fúnra òun, òun ò mọ tó kí ni o tó máa gbẹ̀yìn òun, òun ò mọ ibi tó òun lọ, òun mọ bó ṣe rí. Ṣùgbọ́n Jésù jẹ́ ká mọ̀ ibi tó ti wá, ó ní ká mọ̀ ibi tó òun lọ.
Ibi tó ń lọ, bẹ́ẹ̀ ni.
Ó ní ká mọ ohun tó máa ṣẹlẹ̀ sí wa. Ó ní nínú ayé o, Ẹ ó rí ìpọ́njú.
àwa ò rí ìpọ́njú.
Ẹ sà, ogun àsọtẹ́lẹ̀ ni, kì í parọ́ tó bá gbọ́.
Ká tújú ká. Kì í parọ́.
Jésù yẹn ò tán wá, kì í ṣe 419. Ó ní nínú ayé yìí o, ẹ ó rí ìpọ́njú, ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé.
Mo ti ṣẹ́gun ayé.
Ṣé kò wá ṣẹlẹ̀ báyìí? Ṣé a ò rí ìpọ́njú báyìí? Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run tó tújú ká báyìí, Ọlọ́run ti ṣẹ́gun fún wa. Ó sọ fún àwọn ọmọ ẹsẹ̀, ó ní ẹ̀yin kò ní ìpín nínú ìjà yìí, tí Ọlọ́run ni. Bàbá yìí ò tẹ̀ wá, wà wá gba Jésù tán, wà wá gbàgbé ibi tó ti sọ fún ọ pé ó máa rí, ṣùgbọ́n ó ti ṣẹ́gun. Àwa gbàgbé, àwa máa tinú ogun bọ́ sínú ogun, wà máa tilé bọ́ sílé, wà tó máa kẹ̀yìn sí Ọlọ́run tó lè gbà ọ́. Lórúkọ Jésù, a ò ní ṣe ẹsẹ̀ gbé.
Àmín.
Ìlérí àti ìfẹ́ Ọlọ́run, mo ní yóò fọ òun ayé wa.
Àmín Jésù.
Atọ́kùn, bí bá ti gba àkókò yín, ẹ̀rẹ́ káka ẹsẹ̀ kan sí.
Ó ní òun ni kí a máa fi ògo fún nínú ìjọ àti nínú Kristi Jésù títí ìrandíran gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.
Àmín. Ọlọ́run yẹn la gbọ́dọ̀ máa fi ògo fún nínú ohun gbogbo, ní ìgbà gbogbo, ní àsìkò gbogbo, nínú ìṣe gbogbo, nínú ohun gbogbo tí a lè máa là kọjá. Ìṣe ayé wa gbọ́dọ̀ fi ògo fún Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Hallelujah.
Hallelujah.
Ọlọ́run mọ, ó mọ bí ayé rẹ ṣe rí, ó mọ tó máa dà, ó mọ tó máa jẹ́, ó mọ bí ìlérí àti májẹ̀mú Ọlọ́run ṣe máa rí inú ayé ẹ̀. Ṣe bóun ló dá ọ, òun ló dá mi. Nínú àníyàn, eré ìje kì í ṣe tipá tàbí ti alágbára bí kò ṣe ti Ọlọ́run tó ṣe kíni o, tó ń ṣàánú.
Ṣàánú.
Hallelujah.
Hallelujah.
Mi ò ní gba àkókò wa. Ìfẹ́ Ọlọ́run lórúkọ Jésù yóò fọ ọ̀run ayé wa.
Àmín Jésù.
Ohun tí mò ń sọ fún ọ, ìwọ ọmọ Ọlọ́run, wípé ìṣòro tó ní kò jẹ́ kó o ṣe Ọlọ́run, tàbí ìwọ tó tiẹ̀ lọ nọ́bá ní kán gbégbá ọpẹ́ lo àsìkò ọpẹ́ ló bẹ̀rẹ̀ sí ní sunkún. Jẹ́ kí n sọ kinní kan fún ọ, atọ́kùn. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe mistake o. Gbogbo àwọn tó orí tó ń jó ń chọ́ọ̀chì yẹn, àwọn náà ní tó ń ṣe wọ́n ni wọ́n kárí sọ́sẹ́gbẹ́ kan ló ń sunkún sórí ẹni tó gbégbá ọpẹ́ yẹn tó ń jó yẹn, òun náà ní tiẹ̀ lára. Ó gbé ìṣòro patì ló ń fi ògo fún Ọlọ́run. Ibi tó gbọ́ ayé ẹ̀ ti máa ṣẹ́ nìyẹn. Ìwọ náà tó lọ tọkàn rẹ pòrúurú pé ìjọ ọ̀rọ̀ Ọlọ́run máa ṣe, Ọlọ́run ti dá sí ọ̀rọ̀ rẹ lónìí. Lórúkọ Jésù, ẹ ò ní ẹ̀rí tuntun.
Àmín.
Ìlérí àti májẹ̀mú Ọlọ́run yóò ṣẹnu ayé gbogbo wa.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé bàbá wòlíì, wòlíì Ọlọ́run alààyè tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run látẹ̀kan wọn náà ni Prophet Gideon Adédayọ̀ Akínàgbè. Tí ẹ ti rí, kò nílò kí ṣe wàá máa ṣàlàyé, ẹ bá ti rí gámẹ́ǹtì lọ́rùn wọn, ẹ ti mọ̀ pé bàbá àwọn náà ni alága fún Bible Society ní Ondo West náà kọ́ mọ́ bàbá. Torí náà òdú ni wọ́n wọ̀nyí ṣe àìmọ̀fólókò wa ní gbogbo ìgbà náà ni wọ́n máa ń wá so bó tiẹ̀ jẹ́ bó tọ́jọ́ mẹ́ta tí a rí wọn lórí ètò bọ̀, ṣùgbọ́n ọpẹ́ ni fún Ọlọ́run pé a tún pè wọ́n lónìí tí wọ́n sì jẹ́ wa. Ohun tí wọ́n sì ń bá wa sọ̀rọ̀ lé lórí náà ni a pè ní fífi gbòǹgbò múlẹ̀ nínú ìgbàgbọ́. Torí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́ rí pé àlejò àkọ́kọ́ ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n bá wa sọ̀rọ̀ àti èyí tí a gbọ́ yìí, ẹ rí wípé kò sí yàtọ̀, gbogbo ẹ̀ náà wọnú ara wọn. Wọ́n ń jẹ́ kí a mọ̀ wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, Gẹ́gẹ́ bí onígbàgbọ́, a gbọ́dọ̀ fi ẹsẹ̀ múlẹ̀. Nígbà tí a bá dé abala kẹta lórí ètò yìí tí a pè ní ìrere náà, ẹ rí wípé ihun tí ó tún dàbí eléyìí náà látún sọ̀rọ̀ síwájú àti síwájú sí pé torí Ọlọ́run gbé ètò yìí kalẹ̀, ẹ sì mọ̀ wípé ẹ̀mí ni Ọlọ́run, torí pé òtítọ́ ni. Ẹ rí wípé àkúkú bára wa sọ tẹ́lẹ̀ pé n ta sọ̀rọ̀ lé lórí, Ọlọ́run sì mú wá bẹ́ẹ̀ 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 jáde láti lè jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run kan ni, ẹ̀mí mímọ́ kan náà ni, Jésù Kristi kan náà ni, gbogbo àná àjọ gbé lọ́wọ́. Torí náà inú wa dùn pé a pè yín ẹ̀yìn tí ẹ sì jẹ́ wa. Kó tó di pé wọ́n á yọ̀ǹda yín lórí ètò, mo fẹ́ kẹ́ bá mi súre fún gbogbo ènìyàn tí wọ́n wò wá lọ́wọ́lọ́wọ́.
Jehovah.
Mímọ́.
Jésù Kristi.
Mímọ́.
Michael mímọ́.
Mímọ́.
Olúwa gbé ọ̀gá lórí ọ̀rọ̀ rẹ torí pé iṣẹ́ tó ń ṣe lórí ètò yìí, gba ọpẹ́ wa.
Àmín.
Mo gbàdúrà iléeṣẹ́ tó ń lò láti gbé ètò yìí kalẹ̀ kí àwọn ayé lè máa rí ìgbàlà àti ìtúsílẹ̀, bàbá, tú iléeṣẹ́ yìí ṣe.
Àmín.
Sọdẹ ńlá.
Àmín.
Mo wá gbàdúrà fún gbogbo ẹ̀yin ọkàn tó gbọ́ ọ̀rọ̀ yìí lónìí, Ọlọ́run kó tún ìtàn ayé yín kọ.
Àmín.
Ní ìkóríta kò yé mi mọ́, Ọlọ́run kó bá yín pàdé.
Àmín.
Ẹ ò rí àánú gbà.
Àmín.
Ọmọ rẹ náà tó ń lò fún ètò náà, Ọlọ́run máa kún fún agbára.
Àmín.
Má jẹ́ ó ṣubú ara.
Àmín.
Má jẹ́ ó ṣubú ẹ̀mí.
Àmín.
Gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ yìí kán rí àánú ńlá gbà o.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣeun bàbá. Ẹ lọ́jọ́ míì náà láti lórí ọ̀fẹ́ láti gbé yín wá.
Lágbára Ọlọ́run.
Tàbá ti pè yín dandan náà ni.
Lọ́gbọ́n iṣẹ́ tá a gbà ni àwọn wà á. Agbára Ọlọ́run, Ọlọ́run á dẹ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ kú iṣẹ́ bàbá.
Àwọn bàbá kú iṣẹ́ rẹ̀. Ìrere náà èyí ó máa gorí afẹ́fẹ́ lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yín, ètò wa, Ẹ kú ọjọ́ ìsinmi. Ẹ má yí kúrò ńbẹ̀, Ẹ kú ọjọ́ ìsinmi. Mo ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.